ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله حمدا كثيرا مباركا فيه. أحمده سبحانه وتعالى وأثني عليه. اللهم لك الحمد كله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه ومن اتبع سنته بإحسان إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run ọba, gbogbo ọpẹ́, gbogbo ẹ̀yìn, gbogbo yíyìn Ọlọ́run ọba náà ló tọ́ sí. Ọba tó ṣe wípé òun náà ló ṣe mí àti yín bó ṣe ṣe wá. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba náà. Atọrọ ìkẹ́ Ọlọ́run ọba àti ìgẹ́ rẹ̀ fún aṣíwájú wa, ọ̀gá wa, Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àtòun àtàwọn aráalé rẹ̀ àti àwọn sahaba àti àwọn tó ṣe wípé wọ́n máa fi gbésí ayé wọn fi jọ ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi dijú ẹ̀san. Abẹ́lọ́hun kọ́lọ́hun má ṣe jẹ́ kí ọjọ́ yìí kó jẹ́jọ́ ọ̀dùnnú ẹnì kọ̀ọ̀kan wa. Níkẹyìn ìgbà tí a kí Ọlọ́run ta tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò yẹ kí a kọjá láì kí àwọn ẹni tó yẹ pé ká kí, àwọn ẹni tó ṣe wípé tọ̀sán tóru náà ni wọ́n fi ń ná ohun tí wọ́n ní sójú ojú ọ̀nà Ọlọ́run ọba, kí ẹ̀sìn Ọlọ́run ọba kó ba lè tàn ká ilé, kó ba lè dóko. Abẹ́ Ọlọ́run ọba Allah kó má ṣe bá wa san ọmọ Alhaji wa Sefu Saka àríkọ́ṣe tán jẹ́ ní rè tán bímọ rè. Ọlọ́run kó má ṣe bá wa san ọmọ yìí, kó má ṣe bá wa san wọ́n lẹ́san rè. Eléyìí tí wọ́n ń ṣe yìí, Ọlọ́run má ṣe ìfirajà rè fún bàbá wọn lálùkìyàmà, firajà rè fáwọn náà nílé ayé, tó bá dijọ́ gbé lálùkìyàmà káwọn náà padà jẹ́ nínú iṣẹ́ rẹ̀ tí wọ́n ń ṣe yìí. Àwọn Alhaji wa Abdulrazak Saka, àwọn Alhaji wa Yakub, àwọn Alhaji wa Musa, Ọlọ́run ọba máa yìí ó máa ń pé ohun tí ẹ ní kò tí ì pọ̀, ẹ sì tún ná nínú rẹ̀. Ọlọ́mọṣẹ́ ìjọ tún pọ̀ jù báyìí lọ.
Ìtẹ̀ nánà là ń rí yìí o. Ọlọ́run ọba àlekí ọlá bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, Ọlọ́run máa ṣe ìtúnyà nínú àwọn ọmọ tí yín náà tó ń tún ẹ̀yìn tí yín náà ṣe bẹ́ẹ̀ ṣe ti bàbá ṣe. Bá ṣe ṣàdúrà fún yín, a ṣàdúrà fún ọ̀gá wa tó ṣe yí pé àwọn náà ni wọ́n jẹ́ olùkọ́ wa, olùyọ ìpín àìmọ̀kan, olùyọ kó lójú wa, àwọn àfáà wa Dr. Abdulrahim Ṣètò Thani, kí Ọlọ́run ọba àlekí ọlá kọ́mọ́ṣẹ́ bá dúró ti bàbá náà. Àwọn ni wọ́n yọ nínú gbàsìkò ha, wọ́n tún ní kílẹ̀ yẹn àfáà fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Ó da ìwọ lọ sọ̀rọ̀ nípa nǹkan báyìí, ìwọ sọ nípa eléyìí, ẹ̀yin ẹ sọ nípa eléyìí, ẹ̀yin ẹ sọ nípa eléyìí. Kò rọrùn fa. Ọlọ́run ọba àlekí ọlá mọ́ṣẹ́ bá wa san yín lẹ́san rẹ̀ o. Àsìkò yín ní dà yìí, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́. Bá ṣe tọrọ fún yín náà la tọrọ fún gbogbo àwọn àfáà tó ṣe pé wọ́n ń wá iléeṣẹ́ Sunna TV ń bì láti wá tan ohun tí ń jẹ́ ìmọ́lẹ̀ Islam, láti tàn ká gbogbo ayé, nítorí kìí ṣe Benin nìkan. Ọlọ́run ọba àlekè ọlá kọ́mọ́ṣẹ́ bá wa san yín lẹ́san rẹ̀. Níkẹyìn náà, aṣàdúrà fún àwọn káyí lọ káyí bọ̀ ní ohun tí ń jẹ́ iléeṣẹ́ náà ń bì, tí wọ́n jẹ́ àwọn technician lọ́kùnrin wọn lóbìnrin wọn. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá, ó mọ iye yín, ó sì mọ ohun tó tọ́ sí yín nínú ẹ̀san lérí wàhálà tẹ́ ń ṣe fẹ́ sìn lọ́sàn-án lóru, èló náà fẹ́ san fún yín. Ọba mi àlekè ọlá yóò bá mi dúró tì yín o, ẹ ní ṣàṣetì o. Eléyìí tẹ́ ń ṣe yìí tẹ́ fi ń sin lọ́wọ́n ọba ní ti gbogbo ìgbà, Ọlọ́run má ṣe jẹ́ ṣe kẹ́ bẹ́sàn rẹ̀ nílé ayé, kẹ́ padà rí ẹ̀san rẹ̀ tó bá dijọ́ gbọdọ̀ kìyàmà. Ọlá àti tóbi ọba náà. Jama, ohun tí a máa bára wa sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí, òun náà ni aburú kan tó ṣe pé ń bẹ nínú àwùjọ wa, tá a pera wa sákìyèsí wípé ẹ fura, nítorí pé kí ni o, kíní yìí bẹ́ẹ̀ yẹn bá kó sínú rẹ̀, èèyàn ṣetán láti ṣorí ibú ilé ayé, yóò padà ṣorí ibú alkiyama. Ọlọ́wọ́ ọba là ń bẹ̀ kó má ṣe wá lórí ibú o. Ohun tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí tó jẹ́ pé òun náà ni ohun tí a fi bára wa nájú, òun náà ni ọ̀rọ̀ nípa idán àti ìmáṣe ògùn. Ẹ̀rí àwọn èèyàn ń ṣe ògùn, wọ́n ni wọ́n ń jẹ ògùn, wọ́n ni wọ́n ń jó ògùn, wọ́n ni wọ́n ṣe àṣejẹ ògùn. Subhanallah. Ẹ̀rí eléyìí náà ni ohun tí a bára wa sọ̀rọ̀ lélẹ́rí, kọ́lọ́wọ́n ọba àlekí ọlá kó má ṣe ìfi eléyìí tá a fẹ́ gbọ́ yìí kó fi ṣe sábàbí ire fáwa, kó fi ṣe sábàbí oríire fẹ́yìn nílé ayé ń bí àti ní alkiyama. Jama, tá a bá ní asihir, idán, tá a bá ní aṣáwádà, ká máa ṣe ògùn, káwọn yẹn máa ṣe ògùn, ẹ̀rí kí ni ìtumọ̀ rẹ̀ gángan nínú Islam? Ẹ̀rí àwọn méjèèjì ọmọ ìyá kan náà ni wọ́n tí wọ́n jọ ń bára wọn rìn. Ẹ̀rí ọ̀kan yìí fìkan lẹ̀, tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n, àbí ká pè wọ́n ní ìbejì, tó jẹ́ pé tá bá ti ń rí kan a máa rí kejì, a fẹ́ lè rí ọ̀kan nínú wọn ká má rí kejì. Òun náà ló padà fà á tó jẹ́ pé ìtumọ̀ kan náà láàmú wá fún méjèèjì. Àwọn àfáà sọ fún wa yìí pé wọ́n ti ń jẹ́ idán àbí ògùn inú èdè Lárúbáwá, wọ́n ní òun náà ní sarfu shay an haqiqatihi ila ghayrihi. Òun náà ní pé ká mú nǹkan kan ká yí kó ní bí ó ṣe wà, ká sọ ọ́ di nǹkan mi. Eléyìí la mọ̀ sí kíni o, idán lọ́dọ̀ kíni o, lọ́dọ̀ àwọn Lárúbáwá. Àmọ́ tá bá ní idán àbí ògùn lójú wòye ṣẹ̀ríà, àfáwà àgbà Ibn Qudama Alhambali rahimahullah, wọ́n túmọ̀ ohun tí ń jẹ́ idán fún wa, ohun tí ń jẹ́ ògùn wọ́n túmọ̀ rẹ̀ fún wa.
Wọ́n ní akudun àbí ká pè ní ukadun wàrúkọ. Wọ́n ní òun náà ní gbogbo ohun tá a wé akó amúkan àfikún kan. Yorùbá ní Yorùbá sọ pé à ń yí ọwọ́ po, ọwọ́ tá à ń yí po ni, tá à ń di nǹkan mọ́ nǹkan, tá à ń jó nǹkan, tá à ń sun nǹkan. Ẹ̀rí wọ́n ní apá kan nínú sísun nǹkan, síso nǹkan, dídi nǹkan, wíwé nǹkan pọ̀, wàrúkọ àti kíni o, àti ọ̀fọ̀ àbí àyájọ́, ẹ̀rí àbí ògèdè, wa kalamun yutakallamu bihi sahir, àbí gbólóhùn kan tó ṣe pé kíni o, tí àwọn ẹni tó jẹ́ kíni, àwọn ẹni tó jẹ́ oníṣògùn, àwọn onídàn tó máa ń yọ jáde kó lẹ́nu wọn. Ẹ̀rí àwọn gbólóhùn yìí, àwọn yaktubuhu, àbí ń pé gbólóhùn yìí kò tẹ̀sọ́ jáde, àmọ́ kọ sérí ìwé ni, ló wá mú okùn, ló wá ń dì í, ní wá ń pè nǹkan sérí rẹ̀, ní wá ń sọ pé báyìí ni kó rí, báyìí ni kó rí fọmọ alágbájá, báyìí ni kó rí fọmọ làkàṣègbè. Aw ya'malu shay'an, àbí pé kò dí, ó wá ṣe nǹkan kan nínú àwọn nǹkan táwọn èèyàn ń ṣe, kò bá jẹ́ èyí tó jó ni, kò bá jẹ́ èyí tó ṣe pé ó kàn bomi, ó sì dá nǹkan kan sí ni, ó wá dá sójú ọ̀nà. Shay'un, èyíkéyìí nǹkan. Ẹ̀rí aw shay'an aw ya'malu shay'an fayu'athiru fi badanil mashur, tó jẹ́ pé ohun tó ṣe yìí yóò wá lápá lára ẹni tó ṣe pé adárúkọ rẹ̀ sérí ògùn ni. Ẹ̀rí ẹni tá dárúkọ rẹ̀ sérí ògùn ni, ohun tí wọ́n di ni, ohun tí wọ́n wé ni, ọ̀fọ̀ tí wọ́n pè ni, ọ̀rọ̀ tí wọ́n sọ ni, ohun tí wọ́n ṣe tán lọ dà sójú ọ̀nà ni, yóò lápa lára ẹni tó ṣe pé kí ni o, tó jẹ́ pé asàlógún ni. Gbọ́náwó yóò lápa lára rẹ̀ àbí yóò lápa nínú ọkàn rẹ̀. Ẹ̀rí min ghairi mubasharatil mashur, láì jẹ́ ń pé ẹni tó ṣe pé ń pidán ni, ó kò ní ibi tó wà wá fọwọ́ kan ẹni tí ṣe kí ni o, ẹni tó ṣe pé ń sa ògùn fún. Ń ta mọ̀ ní ògùn ni. Jẹ́ pé táwa náà bá ti ń wò nísìn, a rí i pé èyí tí wọ́n ń dì ó wọ nínú rẹ̀, ó wọnú ẹ̀, èyí tí wọ́n ń wé ó wọ nínú ẹ̀, ó wọnú ẹ̀, èyí tí wọ́n sè lẹ́sẹ̀ jẹ́ ó wọ nínú rẹ̀, èyí tó ṣe pé omi lásán ni wọ́n kàn bú yẹ̀pẹ̀ sí ni wọ́n sì pe gbólóhùn sí, òun náà ó wọnú ẹ̀, èyí tí wọ́n kọ kódà tán ní kíni o, tán ní Kùránì làwọn padà kọ, òun náà gan alára ó wọnú ẹ̀, èyí tó ṣe pé wọn ò pé wọn ò kọ́, wọ́n kàn ṣe kíni o, wọ́n ṣe nǹkan kan tí kíní ní lápá lára ẹni tó ṣe pé wọ́n ṣe é ránṣẹ́ sí, bóyá ó lápa lọ́nà tó dáa, bóyá ó lápa lọ́nà tí ò dáa. Gbogbo ẹ̀yányá kí là ń pè nínú ojúwòye ẹ̀sìn? Ojúwòye ẹ̀sìn à ń pè ní oògùn idán, àbí ká pè ní as-sihr wa sha'wadha. Jama, eléyìí ni ìtumọ̀ àwọn tí a mọ̀ sí idán o. Tẹ́lẹ̀ yìí bá yé wa, ó yẹ ń gbé ká bíra wa wípé idán yìí tá à ń sọ yìí, ẹ rí i pé àwọn nǹkan kójọ, àwọn nǹkan pọ̀ nínú rẹ̀ tó jẹ́ pé àwọn àfáà wa tí wọ́n kójọ sínú kíni o, tí wọ́n kójọ tán pè ní idán, tí wọ́n sọ fún wa pé tá bá ti rí eléyìí o, àbí àwòrán yìí ló gbé wá o, àbí eléyìí ló wá o, àbí eléyìí ló wá o, gbogbo ẹ̀ yányá abẹ́ kíni, abẹ́ idán ló ṣe kíni o, ló kó sí. Ọ̀dà àti sọ lódìdí. Àmọ́ nínú dán, ìran idán kan wà tó ṣe pé kíni o, a mọ̀ sí aṣáwàdà, tí ń jẹ́ ká lọ ṣe kíni o, ká lọ lé Yẹ̀mí wò, ẹ oníyẹ̀mí wò, bóyá omi lòun fi ń wo tiẹ̀, bóyá yẹ̀pẹ̀ ní máa ń bù kalẹ̀ yóò lòun tẹ hisabi, àbí kò bu yẹ̀pẹ̀ kalẹ̀, kòkò kan ló ní nínú yàrá tó wá ní ọmọ tó ṣe pé ọmọ obìnrin tó ṣe pé kò tí ì mọkùnrin, òun náà ni ó wọnú kòkó ni, òun tó bá rí inú kòkó ni òun náà ni. Ẹ̀rí àbí ẹlòmíì yóò ní tẹ̀sùbá ni òun fi ń wò, yóò ní ọyá mú tẹ̀sùbá kan. Ẹ̀rí oníranu òǹtọ̀ náà, oníranu tiẹ̀ náà, òun náà wá débẹ̀, yóò wá díjú, yóò wá mú kan, ó wá ní èyí tó mú ìtumọ̀ rẹ̀ báyìí ni. Eléyẹn là ń pè ní kíni Yẹ̀mí wò. Èyíkéyìí ọ̀nà téèyàn fi ń yẹ̀ wò, a fẹ́ bèrè pé ọ̀nà wo náà ń gbà fi yẹ̀ wò. Bóyá ẹlòmíì Kùránì ló mú, ló wá gbé kọ́kọ́rọ́ sáàrin rẹ̀, ló wá so ó lókun, ló wá ní tó bá yí bá kọjú sí báyìí, Ìtumọ̀ báyìí lónìí. Ó bá kọjú síbí, ìtumọ̀ báyìí lónìí. Ó kọjú mẹ́yìn, ìtumọ̀ báyìí lónìí. Ó dojú kọ ẹ́, ìtumọ̀ báyìí lónìí. Gbogbo ẹ̀ náà yányá, orúkọ wo la máa pè é? Idán. Àti kíni a tún máa pè é ní kíni o? A máa pè é ní nǹkan yíyẹ̀wò, kí a máa wádìí òtótó, kí a máa wádìí ohun tọ́lá ọba àlekè ọlá, ọba àlekè ọlá ó ṣe kíni o, ó gbé pamọ́. Eléyìí kò ló kọ méjì o ju kíni lọ, ju idán lọ. Jẹ́ pé a rí i pé gbogbo àwọn ẹni tí wọ́n ń ṣe oògùn, èyí tó pọ̀ nínú wọn, èyí gbogbo àwọn ẹni tí wọ́n ń ṣe oògùn wọn ni, àwọn náà gan lára wọn máa sọ pé kíni o, àwọn ń yẹ nǹkan wò. Ẹnìkan tí gbogbo ẹni tó sì ṣe pé wọ́n ń yẹ nǹkan wò ni, àwọn náà gan lára wọ́n máa ṣe oògùn. Àbáwá ni wọ́n ń ṣe oògùn, àwọn àfẹ́ morúkọ tẹ́ni tí ń ṣe jẹ́, bóyá babaláwo ni, àbí àfáà ni, àbí ó tún wá yí orúkọ pé ó tún lóun jẹ́ ìmáàmù ni. Ṣé oògùn ní í ṣe? Oògùn ní í ṣe. Ẹ dákun torí Ọlọ́run, kí ni ìdájọ́ ohun tí ń ṣe ni? Eléyìí làwa fẹ́ sọ lónìí. Jama, àwọn àfáà sọ fún wa pé idán ó pín sọ́nà méjì. Ohun tí ń jẹ́ idán ó pín sọ́nà méjì. Àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni sikhru tahayyul. Òun náà ni idán ká máa ṣe kí ni, idán tó ṣe pé eléèní kì í ṣe pàápàá idán. Ẹ̀rí eléèní ni wọ́n máa ń wá ṣe fún wa ní ìgbà táwa ń bẹ kéèké ní léwe. Wọ́n ní ẹnìkan wá, ó fẹ́ ṣe màjí, yóò wá bu yẹ̀pẹ̀, yóò wá lóhun sọ yẹ̀pẹ̀ ni, òun sọ di bọ̀m̀bọ̀n, ẹ̀rí òun sọ di sweet, tó jẹ́ pé tó bá padà ṣe sweet ni, wọ́n á pín fáwọn ọmọ kéékèèké, wọ́n làwọn ń jẹ, wọ́n sì rí pé kí ni o, adùn bọ̀m̀bọ̀n ló ní lóòótọ́. Ẹ̀rí eléyìí ni àwọn afa sọ fún wa pé kò ní ìtumọ̀ méjì o, kò ní kí ni o, kò ní ìtumọ̀ méjì ju pé kí ni, idán lòun náà, àmọ́ kì í ṣe pàápàá idán, nítorí pé idán tó ṣe pé ìmọ̀ ń bo ojú fọmọ èdè ènìyàn ni, tó jẹ́ pé yóò máa rí nǹkan kan báyìí, ohun tó wọn ó máa rí yóò yàtọ̀ sí ohun tán gbé kalẹ̀. Irú eléyìí náà ló ṣẹlẹ̀ sí àwọn òpìdán nígbà Ànábì wa Musa alayhi salam, tó jẹ́ pé nígbà tí Musa tó gbé mùjíza tiẹ̀ wá, tó gbé iṣẹ́ ìyanu tiẹ̀ wá, Fìràwọ́nà òun náà padà pe àwọn òpìdán jáde wípé ẹ̀yin náà ẹ kó nǹkan wá, ẹ kó àwọn ọ̀pá yín wá. Gbogbo wọn wá ju ọ̀pá wọn lẹ̀. Ọlọ́run ọba àlekè ọlá sọ fẹ́mi àti yín pé kí ni o, yukhayyalu ilayhi, yukhayyalu ilayhi, àrí yukhayyalu ilayhi min sihrihim annaha tas'a. Ọlọ́run ni wọ́n bójú wọn mọ́lẹ̀, wọ́n wá rí ohun tó ṣe pé kì í ṣe òdodo. Wọ́n wá rí pé ejò ní rìn lọ lérí ilẹ̀, tí ń yí lọ, tí ń yí bọ̀ lérí ilẹ̀, tó sì ṣe pé igi náà ló tún kù ńlẹ̀. Jàmáà, ẹ̀rí ìran dákan ni Ibn Kathir rahmatulahi alayhi nínú tafsir wọn, wọ́n sọ fún bí khayyalu ila basarihim annama fa'aluhu haqiqatan fil kharij walam yakun illa mujarradu sun'ata wa madha wa khayalin. Ó ní àwọn èèyàn ń rí lóòótọ́, wọ́n ti dá, wọ́n ti ṣe kí ni o, wọ́n ti sà sí ojú wọn débi pé àwọn ń rí ejò, tó sì ṣe pé ejò gangan kọ́ ní ń bẹ nílẹ̀, ọ̀pá tí wọ́n jù sílẹ̀ náà ló tún kù lẹ̀. Jàmáà, ẹ̀rí Ọlọ́run tó náà ṣe rí wọn. Ìran kejì nínú dán, òun náà ni ohun tí a mọ̀ sí alladhi yusibul qulub, èyí tó ṣe pé ìmọ̀ ń lapa lára ọkàn, ìmọ̀ ń lapa lára ọmọ èdè ènìyàn, tó ṣe pé yóò fa sábà bíi kíni o, ó lè fa sábà bíi kéèyàn ya wèrè, ó lè fa sábà bíi kọkùnrin fẹ́ràn obìnrin, ó lè fa sábà bíi kóbìnrin kórìíra ọkùnrin, ó lè fa sábà bíi pé kéèyàn ṣàárẹ̀, ó sì lè fa sábà bíi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí wọ́n ní irú ìran idán yìí, ya'malunahu bi umurin khabitha, wọ́n máa ń ṣe é pẹ̀lú àwọn tó ṣe é pé àwọn nǹkan ìdọ̀tí náà fi máa ń ṣe é. Ẹ̀rí gẹ́gẹ́ bí kọ́ká sọ pé ẹ lọ mú eré ọ̀ká wá, ẹ bá wọ eré ọ̀ká, ẹ wá lọ wá nǹkan oṣù obìnrin, ẹ wá lọ wá aṣọ nǹkan oṣù obìnrin tán ti jù sérí kíni o, tán ti jù sérí àkìtàn tó ṣe oṣù 3. Ẹ̀rí àwọn nǹkan dọ̀tí bẹ́ẹ̀, wa yakhuduna min thiyabihi, ẹni tá fẹ́ sàsíìnì, wọ́n wá sọ pé àwọn ń wá irun ẹ̀, àwọn ń wá aṣọ ẹ̀, àwọn ń wá kíni o, àwọn ń wá oògùn ẹ̀, àwọn wá ohun tó ṣe pé ó ti làágùn sí rí, àbí àwọn wá bàtà ẹ̀ tó ti bàjẹ́ àti nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí tán bá wà bẹ́ẹ̀, Wọ́n wà ní àwọn ṣe oògùn òní, tó bá ṣe oògùn òní, irú oògùn kejì yìí, idán kejì yìí, eléyìí yakutul, ó lè pààyàn tọ́lọ́wọ́ bàbá lè kí ọlá bá fàṣẹ sí wípé kó pààyàn. Tí wọ́n bá ṣe bí wọ́n ṣe ṣe, ẹni tán sà sí ní ẹnìyẹn lè kú jàmáà. Àmọ́ tá bá ní ó kú ń bẹ̀ yẹn, kì í ṣe ń gbé oògùn ló pa wò, ògùn ṣe sábàbí àti kú rẹ̀ ni, nítorí pé kí ni o, bọ́lọ́wọ́ ọba mi ọba àlékí ọlọ́wọ́ bá fàṣẹ sí i, kò lè ṣe kí ni o, kò lè ṣe é ṣe jàmáà. Ẹ̀rí wà máa yúmúrọ̀ nínú ẹ̀, àrí mi bẹ́ẹ̀ tó ṣe pé ó lè mú ni ṣàárẹ̀. Ẹ̀rí minha ma ya'khudhu ar-rajul an imra'atihi, nínú rẹ̀ ó ṣe, nínú ẹ̀ wà tó ṣe pé tá bá sàálù èèyàn, tó bá so igi, tó bá dalẹ̀ ẹjọ́ igi, tóun àti ìyàwó rẹ̀ tán bá pàdé, yóò kàn máa wo ìyàwó rẹ̀ báyìí ni. Subhanallah, kò ní lè ṣe nǹkan kan jàmáà. Ẹ̀rí nínú rẹ̀ òun náà ni pé ma yufarriqu bayna al-mar'i wa zawjihi, nínú ògùn bẹ tó ṣe pé tán bá ṣe é, ìmá ń ṣe kí ni o, ìmá ń ṣe sábàbí ìpínyà láàrin ọkọ àti ìyàwó. Nínú rẹ̀ ó wà tó ṣe pé tán bá ṣe, ó lè fà á tó jẹ́ pé ọ̀gá títí ń fẹ́ràn ọmọ ṣe dáadáa tẹ́lẹ̀ kò ní fẹ́ràn rẹ̀ mọ́. Nínú rẹ̀ tán bá ṣe, ó lè di pé èèyàn méjì tó jẹ́ pé wọ́n kórìíra ara wọn tẹ́lẹ̀, wọ́n ó ṣe, wọ́n fi ṣe kí ni o, wọ́n fi sun ọkàn wọn pọ̀ débi pé wọ́n máa fẹ́ràn ara wọn. Ẹ̀rí àwọn oògùn ni kódà wọ́n lè ṣe fẹ́lòmíì gan lára tí wọ́n ní ta, wọ́n ní ọgùn tajà ni, tó sì yẹ pé tán bá ṣe fún lóòótọ́, tán pa ogun tán papọ̀ lóòótọ́, yóò máa tajà náà lóòótọ́ jàmáà. Ẹ̀rí ìmọ̀ ńlápa. Irú eléyìí náà ni ohun tó ṣẹlẹ̀ sí ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí arákùnrin kan nínú àwọn Yahudi tí a mọ̀ sí Labidu ibn al-Asam, ó sá ogun sí ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó sàsí. Nígbà tó sàsí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam, ẹ̀rí kí ló fi sàsí òjíṣẹ́ Ọlọ́run? Wọ́n ní ó mú ìyarun, ẹ̀rí bẹ́ẹ̀ náà ó mú àwọn ẹ̀ṣẹ́kù irun ànábì Muhammad sallallahu alayhi wa sallam, bí wọ́n bá yarun, àwọn díẹ̀díẹ̀ tí máa ń kù nínú yarun ni ó mú. Wọ́n ní ó wá lọ mú àwọn èyí tó ṣẹ̀ṣẹ̀ jáde lérí kíni o, tó lérí igi dẹ̀bídùn, ewé tó ṣẹ̀ṣẹ̀ jáde lérí rẹ̀, ẹ̀rí ó wá lọ mú fi kún. Wọ́n ní ó ṣàṣe ògùn yìí báyìí, ó wá lọ ṣe kíni o, ó wá lọ jù síbi tó jù sí jàmáà. Ó wá di pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ìmọ̀ ń dàbí pé ìmọ̀ ń rò lọ́kàn yẹn pé mo ti ṣe nǹkan báyìí tí ò sì ṣe. Yóò máa ń pé lágbájá mo ti lọ́dọ̀ lágbájá láàárọ̀ yìí, àbí pé mo ti lọ́dọ̀ ya lágbájá láàárọ̀ yìí, tó sì jẹ́ pé kò débẹ̀. Àmọ́ Alhamdulillah, àwọn àfa sọ fún wa pé gbogbo bí tí oògùn yẹn ṣe ṣiṣẹ́, ó yẹ ṣe kí ni o, ó ṣe lápá lára ànábì. Ọlọ́run ní kó ṣe kí ni o, kó mú ànábì sọ ohun tí Ọlọ́run ọba àlekè ọlá kò bẹ́ láti sọ. Ẹ̀rí lẹ́nu kan kìíní yìí wà bẹ́ẹ̀, kódà àwọn àfa sọ yìí pé oògùn yìí ó wà lára ànábì bẹ́ẹ̀ fún nǹkan bí oṣù 6 títí Ọlọ́run ọba àlekè ọlá fi wá sọ kul a'udhu bi rabbil falak, kul a'udhu bi rabbin nas, kọ́lọ́run ọba àlekè ọlá kó tó wá sọ kalẹ̀ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam wípé kí súra yìí méjèèjì kó máa jẹ́ ìwòsàn fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Jama lọ́kùnrin wa lóbìnrin wa, ẹ̀rí wípé kayfa yakunu, ẹ̀rí wípé nínú tó yẹ pé káfórà sí òun náà ni wípé ohun tí ń jẹ́ idán yìí tí à ń sọ yìí, ó yẹ pé ká lọ mọ̀ wípé èèyàn ò lè jẹ́ òpìdán tó dángájíá, kó jẹ́ oníṣògùn tó dángájíá, kó jẹ́ oníjàlábí tó gbóná, àyàfi wípé kárí ń pé kí ni ò kárí ń pé irú ẹni bẹ́ẹ̀ àwọn nǹkan kan wà tí ń ṣe. Kí làwọn kinní náà? Inshallah tá bá ti ń dé apá kejì ètò yìí, a máa ṣàlàyé rẹ̀ fúnra wa lẹ́kùnrẹ́rẹ́. Kọ́lọ̀ ọba àlèkè ọlá kó má ṣe ṣe ní ìrọ̀rùn, kó gbàdúrà wa, kó kẹ́ wa ní kíkẹ́ tilé ayé tó bá dé gbọdọ̀ kìyàmà, kó má lóun ọ̀bẹ̀ wá ń ṣe. Subhanallah, subhanaka allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV.
Ìmọ́lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah. Gẹ́gẹ́ bá ṣe ń bá bọ̀, ìbéèrè náà ló yẹ pé ká bira wa wípé báwo làwọn èèyàn ṣe máa ń di oníṣègùn, báwo náà ṣe máa ń di òpìdán, àbí lọ́dọ̀ àwa Yorùbá á ní í ṣe jálàbí, báwo náà ṣe ń di oníjálàbí tó jẹ́ pé ó múnádóko, ó gbóná, báwo la ṣe ń dà? Àwọn àfáà ni èèyàn ò lè di oníjálàbí, bẹ́ẹ̀ náà èèyàn ò lè di oníṣègùn, èèyàn ò lè di babaláwo, àyàfi pé kí èèyàn di ẹni tó ṣe pé ó bá ṣèitán, ó bá múlẹ̀, yóò bá múlẹ̀ débi pé yóò máa tẹ̀lé àṣẹ ṣèitán àti àwọn àlìjánu, yóò máa tẹ̀lé àṣẹ wọn nínú gbogbo ohun tí wọ́n bá pa á láṣẹ. Allahu Akbar. Wọ́n lè sọ fún lápèjúwe wípé o gbọ́dọ̀ wẹ̀wẹ̀ jánábà nígbà tó bá ti báyàwó rẹ̀ lò pọ̀ fún nǹkan bí ọdún kan àbọ́dún méjì. Tó bá ti ṣe bẹ́ẹ̀, gbogbo ohun tó bá fẹ́ á máa ṣe fún ẹ. Tó bá jẹ́ pé o máa ń yẹ nǹkan wo ni, gbogbo ohun tó bá nídìí á máa gbé wá fún ẹ. Tó bá jẹ́ pé o fẹ́ máa ṣe jálàbí fáwọn èèyàn káwọn èèyàn máa pọ̀ lọ́dọ̀ rẹ ni, á jẹ́ kí àwọn èèyàn kan pọ̀ lọ́dọ̀ rẹ, àmọ́ lérí májẹ̀mú pé kí ni o, ó gbọ́dọ̀ wẹ̀wẹ̀ jánábà fóṣù kan, àbọ́dún kan, àbọ́dún méjì, àbọ́dún márùn. Ẹlòmíín wọ́n lè sọ fún mi pé aago 12 òru wọ́n nìkan ó lọ jókòó létí òkun. Ẹlòmíín wọ́n lè sọ fún mi pé ìwọ́n tiẹ̀ tó bá ti fẹ́ ka alukur'an, ibi tó ti máa lọ ka náà ní ká. Kódà wọ́n ó sọ fẹ́ lòmíín wípé ìwọ́n tiẹ̀ ò gbọ́dọ̀ kírun mọ́. Ìwọ́n tiẹ̀ tó bá fẹ́ ká ṣe ohun tó ń fẹ́ fún ẹ, ohun tó ṣe máa ṣe ni pé ó máa lọ jókòó ní kíni o, ó máa lọ jókòó níwọ nìkan lérí kíni o, lérí àkìtàn. Ìwọ́n tiẹ̀ tí ó bá fẹ́ wípé ká ṣe kíni, ká ṣe ohun tó ń fẹ́ fún ẹ, ó gbìyànjú ibi tó bá kọ́ kíni, ibi tó bá kọ́ lé ìgbọ̀nsẹ̀ rẹ sí, ó ṣe kíni o, ó gbé ohun tí ń jẹ́ kíni síbẹ̀, ó gbé ohun tí ń jẹ́ alukur'an, òun ló fi tẹ́lẹ̀ ẹ̀bẹ̀ jàmá. Àwọn èèyàn sì ń ṣe jàmá. Ẹ̀rí nínú rẹ̀ a rí i pé àwọn ẹlòmíín bẹ tó jẹ́ pé àlìjánu ni yóò pa wọn láṣẹ wípé ẹ hàn tú, ṣùgbọ́n hàn tú tẹ́ fẹ́ ṣe é nì, ẹ̀jẹ̀ kí lẹ́ fi ṣe? Ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀ lẹ́ fi ṣe. Jẹ́ pé ẹ máa kọ alukur'an pẹ̀lú kíni? Pẹ̀lú àwọn nǹkan àdọ̀tí, gẹ́gẹ́ bí nǹkan oṣù obìnrin, gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ ẹlẹ́dẹ̀, gẹ́gẹ́ bí àwọn tí Ọlọ́run ọba àlekè ọlá tó ṣe léèwọ̀. Àbí hàntú ní tẹ́ fẹ́ ṣe, ẹ mú kíni o, ẹ mú ọtí ẹ pàápọ̀ mọ́ lẹ́ẹ̀fi ṣe hàntú ní. Tẹ́ bá ti ṣe hàntú ní, ọ̀rọ̀ parí, gbogbo ohun tẹ́ bá fẹ́ á máa ṣe fún yín. Àwọn onídàá mi ń bẹ, àwọn oníṣègùn mi ń bẹ tó yẹ pé májẹ̀mú tí wọ́n bá wọn dá òun náà ní pé tẹ́ bá fẹ́ ka alukur'an, ibi tí alukur'an bá parí sí náà lẹ́yìn máa bẹ̀rẹ̀ kó walam yakun lahu kufuwan ahad, lam yalid walam yulad, ẹ̀rí kul huwa Allahu ahad. Ẹ̀rí wọ́n gbé láti ìsàlẹ̀, wọ́n gbé títí lọ òkè. Ẹ̀rí àbí wọ́n sọ fún wa pé alukur'an tẹ́ fẹ́ hàn yìí o, ẹ̀ hàn kan afọ́jú ni ó máa jẹ́, èkejì tẹ́ bá hàn yóò máa jẹ́ odi, ẹ̀kẹta tẹ́ bá hàn yóò máa jẹ́ ìtorí ìran jàmá. Ẹ̀rí gbogbo eléyìí ìran kíni o, àwọn ọ̀nà tí ṣètọ́nù máa ń ṣe kíni o, tí máa ń gbà fi bí àwọn èèyàn ń ṣe láti jẹ́ kan di kíni o, kan di oníṣògùn ní jàmá. Ẹlòmíì ẹ̀rí ṣètọ́nù ó sọ fún wípé tó bá fẹ́ gbapò, tó bá fẹ́ gba kíni o, ó bá fẹ́ gba okùn nínú kíni o, nínú iṣẹ́ ìṣògùn tó ṣe yìí, ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ òun náà ni kò ṣe kíni o, òun náà ni kò gbé, kó sì lọ ṣe kíni o, kó sì lọ dúnbò ẹ̀ fún wa láyè báyìí. Subhanallah. Láàfin rí i pé àwọn nǹkan ń ṣẹlẹ̀ láwùjọ wa, kọ́lọ́wọ́ balẹ̀ kí ọlá kọ́mọ́ṣà ṣe ní ìrọ̀rùn. Ẹ̀rí ṣètọ́n ó lè sọ fẹ́ lómi pé má kírun má. Bẹ́ẹ̀ náà ni a lè rí èèyàn kan tó jẹ́ pé yóò jẹ́ oníṣègùn, yóò jẹ́ oníjàlábí, yóò jẹ́ ẹni tó ṣe pé ń pawọ́dà gẹ́gẹ́ bí tí Yorùbá ṣe máa ń sọ, Àyàfi ń gbé kárí ń pérú ẹni bẹ́ẹ̀ ó ti di kèfèrí jàmá. Ẹ irú ẹni bẹ́ẹ̀ yóò jáde kónú ẹ̀sìn ni o, kò ní ṣẹ̀sìn mọ́ o, nítorí pé ẹni tí ò bá kírun mọ́, ṣé mùsùlùmí ni? Ẹni tó ṣe pé ó dúró sí alukur'ani káàrẹ̀, ibi títí máa ń wẹ̀, ibi títí máa ń ṣègbàsẹ̀, eré alukur'ani ni máa ń dúró sí, ṣé mùsùlùmí ni lọ́dọ̀ tí ń jàmá? Kì í ṣe mùsùlùmí. Ẹ̀rí nínú rẹ̀ òun náà ni pé ó yẹ ń gbé ká lọ mọ̀ wípé ṣètọ́ni yóò máa bẹ̀ wọ́n ṣẹ̀, bóyá ó pa ó dùnbù nǹkan báyìí fàlìjànú báyìí, ẹ̀rí, àbí ó kó sí yàrá báyìí, ó máa pè ó kó àlìjànú báyìí, tó bá ti ṣe 40 ọjọ́ ó rí nǹkan báyìí, tó bá sì ti rí nǹkan báyìí má sá o, nítorí pé tó bá sálẹ̀ kan náà ó yà wèrè jàmá. Ẹ̀rí gbogbo eléyìí àwọn ọ̀nà tí ṣètọ́ni fi máa ṣe kíni o, ìtì máa ra àwọn ẹni tán jẹ́ oníṣògùn tí fi máa ràn wọ́n lọ́wọ́, àwọn onídán tí fi máa ràn wọ́n lọ́wọ́, àwọn oníjàlábí tí fi máa ràn wọ́n lọ́wọ́, táwọn náà fi máa ń gbókun nínú iṣẹ́ wọn nìyẹn, nítorí pé iṣẹ́ tiwọn náà dà gẹ́gẹ́ bí iṣẹ́ ọlọ́pàá ni. Ṣẹ̀wọ́n pé tíyẹn bá wọlé yóò wá di pele kan, ọba yàtọ̀ yóò di lieutenant, ọba yàtọ̀ yóò di colonel, ọba yàtọ̀ yóò di kíní gan, yóò máa lọ bẹ́ẹ̀ títí yóò wá di general. Ó gbapò ní ilé jàmáà. Àwọn èèyàn ń gbapò bẹ́ẹ̀ nínú kíni iṣẹ́ ìṣègùn náà. Ọlọ́ọ̀bà àlekẹ́ ọlákùnmọ́ṣẹ́ ìṣàánú wa. Ẹ̀rí eléyìí ló fà tó jẹ́ pé a lè rí ẹnìkan tí ó gbóná nínú ìṣògùn àyàfi ń gbé kó gbóná nínú kíni ìṣe kèfèrí. A ní rí èèyàn kan tí ó gbóná nínú kíni nínú iṣẹ́ jálàbí àyàfi ń gbé kẹ́ délé rẹ̀ kẹ́ bá ìdọ̀tí ń bẹ̀ jàmáà. Ẹ dákun, ẹ̀yin náà sáà mọ̀ wọ́n. Ẹ̀rí àwọn oníjàlábí tẹ́yìn máa ń lọ lé wọn, báwo ni ilé wọn ṣe máa ń rùn tó jàmáà? Àwọn àáfàá tẹ́ ń pè ní oníjàlábí ń gbé a tẹ́ bá wọnú ilé wọn, báwo ni ilé wọn ṣe máa ń dọ̀tí tó? Ẹ̀yin náà sọ, ẹ̀rí pé ilé wọn máa ń dọ̀tí gan. Àwọn tí ṣètọ́nù máa ń fẹ́ nìyí ni, àwọn tí àwọn àlìjànú máa ń fẹ́ nìyí ni. Ó yẹ bí ká fòrà jàmáà. Ìdájọ́ ohun tí ń jẹ́ ká máa ṣẹbọ, ká máa ṣe ògùn, ká máa wo, ká máa yẹ nǹkan wò, ká máa pidán, kí ni ìdájọ́ rẹ̀ nínú Ìsìlámù náà jàmáà? Àwọn àfa panupọ̀ wọ́n sọ fún wa pé ká kọ́ idán ìwọ ni haram. Bẹ́ẹ̀ náà ni ká máa kọ́ yàn nídán, kó jẹ́ pé iṣẹ́ táwa ń kọ́, káwa ń kọ́ àwọn èèyàn ń pé professeur d'université ni mí, àmọ́ je suis professeur de sorcellerie. Subhanallah, professeur sorcellerie. Ẹ̀rí wọ́n ní yàn kan gba doctorat nínú ìlú yìí, ń gbé gba doctorat en sorcellerie. Subhanallah. Ẹ̀rí eléyìí kì í ṣe ìlànà mùsùlùmí rárá. Ẹ̀rí nínú rẹ̀ òun náà ní pé kí á jẹ́ pé òun ò kọ́ èèyàn, ẹ̀rí kì í sì ṣe pé ṣẹ̀ṣẹ̀ lọ́nkọ́, ó ti mọ̀ á tẹ́lẹ̀ kó tó di pé ó ń gbọ́rú ọ̀rọ̀ yìí, kó wá ní èmi nǹkan o, èyí sì kọ́ àwọn èèyàn o, àmọ́ ohun tẹ́mi ṣe, iṣẹ́ tèmi tẹ́mi ṣe tó yẹ kí mo fi ń jẹun, òun náà ní pé kí ni o, mò ń ṣe oògùn fáwọn èèyàn jàmáà. Eléyìí gan lára èèwọ̀ ni o, nítorí pé kí ni, nítorí pé sábàbí ni máa ń jẹ́ téèyàn fi ń jìnnà sí ìkẹ́ Ọlọ́run ọba. Ọlọ́run ọba balẹ̀ kí Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ni wattaba'u ma tatlu shayatinu ala mulki Suleiman. Ọlọ́run ní àwọn àlìjánu, Ọlọ́run ní àwọn ìjọ Suleiman, wọ́n tẹ̀lé ohun tí àwọn àlìjánu tán kọ kalẹ̀ ẹ̀rí lásìkò ànábì Suleiman alayhi salam. Ọlọ́run wa ni ẹ máa gbọ́, wa ma kafara Suleiman. Ọlọ́run ní Suleiman tẹ̀ríìnì kò ṣe kí ni o, kò ṣe kèfèrí rárá. Walakinna shayatina kafaru, ṣùgbọ́n o àwọn àlìjánu àwọn ni wọ́n ṣe kèfèrí sọ́lọ́run ọba. Kí náà ṣe tán fi ṣe kèfèrí sọ́lọ́run ọba? Ọlọ́run ọba ní yu'allimuna an-nasa sihr. Ọlọ́run ni wọ́n ń kọ́ àwọn èèyàn ní idán, wọ́n tí wọ́n ṣe tán fi ṣe kèfèrí sọ́lọ́run ni. Jẹ́gbẹ́ ẹni tí bá ń kọ́ èèyàn ní idán, abẹ́ni tí ń kọ́ idán, ǹjẹ́ pé tí wọ́n ní ẹni tí ń kọ́ èèyàn ní nǹkan ó ṣe kèfèrí, ẹni tí wọ́n ń kọ́ gan lára òun náà ṣe kèfèrí, iṣẹ́ tí wọ́n ń ṣe ní gangan ó jẹ́ iṣẹ́ kèfèrí jàmáà. Ẹ̀rí òun ló fà á tó yẹ pé a rí pé àyà yìí Ọlọ́run bá sọ fún wa pé wọ́n ń kọ́ àwọn èèyàn ní dán náà fi ṣe kèfèrí. Wa ma unzila ala al-malakayni bi Babila Haruta wa Ma'rut wa ma yu'allimani min ahadin hatta yaqula innama nahnu fitnatun fala takfur. Ẹ̀rí Ọlọ́run ní àwọn màláìkà méjèèjì tí a mọ̀ sí kí ni o, Babila, Haruta àti Maruta, àwọn méjèèjì wọ́n máa ń kọ́ àwọn ọmọ èdè ènìyàn ní idán. Ẹ̀rí wọ́n kọ́ àwọn ọmọ èdè ènìyàn ní idán, bọ́n ṣe wọ́n ń kọ́ wọn ní idán yìí, wọ́n máa sọ fún wọn pé ẹ̀rí kan tó di pé wọ́n kọ́ ẹnìkan ní idán, wọ́n máa sọ fún wọn pé innama nahnu fitna, fìtínà làwa jẹ́ o, ìdààmú la jẹ́ o, àdánwò la jẹ́ fún ẹ o, fala takfur.
Má ṣe kí ni o, má ṣe kèfèrí. Ìjẹ́ pé má ṣe kèfèrí níbi pé o fẹ́ kọ́ idán yìí, àmọ́ tí wọ́n kan bá ní mo fẹ́ kọ́ náà ni tọ́, wọ́n ṣe tán láti kọ́ ẹ̀ jàmáà. Eléyìí ló fi hàn wáyé pé ká máa kọ́ yàn nídán pé iṣẹ́ tí ń kọ́, iṣẹ́ ìṣògùn ní ń kọ́. Ẹ̀rí iṣẹ́ ìṣògùn kì í ṣe dòtò, ó ń kọ́ṣẹ́ ìṣògùn, ó ń kọ́ṣẹ́ jálàbí. Àwọn bí mo wá gbé sílé àdó àfà kan wípé mo fẹ́ báfà yẹn ṣe máa ṣe kí ni o, àfà yẹn gbóná gan. Ẹ̀rí àfà yẹn lè sa fìrákù, àfà yẹn lè ṣe báyìí, ó yà lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ rẹ̀, kì í ṣiṣẹ́ lélẹ́yìn o. Ẹ fọmọ yín síbi iṣẹ́ mẹkánísíẹ̀n, kó kọ́ṣẹ́ mẹkánísíẹ̀n, olórí yóò ṣoríire fún yín nílé ayé ń bì, ẹ padà jèrè rẹ̀ tó bá di gbẹdẹ̀ kìyàmà. Jama, tabako níbẹ̀, ó yẹ pé káwa mùsùlùmí ká lọ́ mọ̀ o wípé ohun tí ń jẹ́ṣẹ́ iṣẹ́ kèfèrí, iṣẹ́ ká máa pidán àbí ká máa ṣògùn, anabiya Muhammad sallallahu alayhi wa sallam ó ti pè wá sákìyèsí rẹ̀. Ẹ dákun, ẹ tẹ̀jẹ́ abira wa náà, àwọn ẹni tí wọ́n ń yẹ nǹkan wò fún wa, kí ló dé tó jẹ́ pé aburú máa ń ka àwọn náà, tó jẹ́ pé àwọn náà ò mọ̀ pé aburú ń báyìí ń bọ̀ níjọ́ báyìí, lágo báyìí, ibi báyìí lòun ó wà tí aburú náà fi dé báwọn jàmáà. Àbá àgbọ̀n pé bàbá oníṣègùn òun náà ṣe kí ni o, òun náà rọpárọsẹ̀ dé báwọn náà njọ́ kan tó jẹ́ pé kò lè gbé apá, kò lè gbẹ́sẹ̀. Àbẹ́ ìrántí njọ́ kínní àná tí babaláwo àdúgbò yín tó ṣàṣìdán, kí ló dé tóun náà mọ̀ pé òun fẹ́ ṣàṣìdán, tó wá jẹ́ pé ọ̀nà tó ti fẹ́ ṣàṣìdán ní gangan ló padà gbàjàmá? Àbẹ́ ìrántí ni bàbá tí ó jẹ́ pé ẹ̀yin máa ń sọ pé kì í bá tì ní bàbá ni gbogbo bá ṣe fẹ́ pé kí nǹkan rí náà ni máa ń rí. Ẹ dákun, ọmọ yẹ̀pẹ̀ tí ń bẹ nílé rẹ̀, nítorí kí ni kò sọ di gold tí ó sọ dowó tí ò ní nídìí owó lọ́dọ̀ yín, tẹ́yìn bá tẹ̀ lọ́dọ̀ ẹ̀ yóò kàn máa ṣiṣẹ́ fún yín lọ́fẹ̀ẹ́. Àbẹ́ ẹ̀rọ tí gbowó tí yín ní fi ń jẹun ni. Ẹ̀rọ tẹ́yìn gbé wá, òun ló sè sínú kókó ọbẹ̀ ni òun àtìyàwó rẹ̀ ni wọ́n ṣe kí ni o, ni wọ́n fi ń gbádùn níbi tẹ́bi gbé ń pa ẹ̀yìn tẹ́ ṣe kí ni o, tẹ̀lé yọ owó tẹ́ fi á ṣe ògùn lọ́dọ̀ tí ẹ̀ jàmáà. Ẹ̀rí ṣàwọn ti gbé ọ̀dọ̀ babaláwo tẹ lọ tẹ́ fi lọ́ ṣògùn ń jọ́ sí inú búkà lòun náà ń gbé. Ẹ̀rí ǹjẹ́ pé ẹni tó fẹ́ ṣe kí ni o, ẹni tó fẹ́ dá aṣọ fún ni Yorùbá ní tọrùn ẹ̀ la máa ń wò. Ẹ̀rí ǹjẹ́ pé ẹ̀yin náà gan lára ẹ̀ tẹ̀ gbé sínú làákàyè pé tí bàbá yìí bọ́ bá lágbára nǹkan kan, kí ló dé tí ò lè ṣe rẹ̀ láǹfààní jàmáà? A máa wá rí àwọn èèyàn, wọ́n máa kó owó, wọ́n máa lọ dá fáwọn babaláwo táwọn ṣe Ọlọ́run ń bẹ nílẹ̀ nínú àwùjọ wa. Ẹni tí ó bá pẹ́ fi bímọ, ìyàwó tó bá lọlé ọkọ tó bá pẹ́ fi bímọ tí ò tètè lóyún, wọ́n ní ó dilé babaláwo. Ẹni tó lọjà tí ó tà, wọ́n ní ẹjẹ́ lọ́dọ̀ babaláwo, ẹjẹ́ lọ́dọ̀ bàbá oníṣègùn, kì í bá ti ní bàbá yẹn. Ẹ̀rí ọmọ tó bá lọ léwé tí ò bá mọ̀wé, wọ́n ní ilé babaláwo ló kàn. Ẹni táre ò bá yá, wọ́n ní ẹjẹ́ àgbéjáde. Ẹ dákun, ẹjẹ́ àgbéjáde lọ́bọ. Tó bá jẹ́ pé ti pé ká gbé jáde lọ lè dòtó ní Islam gbà, àmọ́ tó bá jẹ́ pé kẹ́ gbé jáde, kẹ́ wá gbé lọ́bì kan tí ń ṣe lè dòtó, ká máa lọ kí nǹkan bọ́ Ọlọ́run, ká máa da nǹkan kan sí lérí, ká máa da omi kan sí lérí, ká máa gbó owó kankan fún máa ṣe kí ni o, ká máa láwọn fi ń wẹ̀ fún jama, Islam ò gbà wọlé jama. Ẹ̀rí èyíkéyìí ibi tó lè jẹ́, kò bá jẹ́ pé ọ̀dọ̀ ẹni tẹ́ gbé lọ, ọ̀dọ̀ àlùfáà lẹ gbé lọ àbí ọ̀dọ̀ àlùfáà, Ọlọ́run ọba àlekè ọlá kò yọ̀ọ̀da rẹ̀ fún yín jama. Ẹ̀rí jẹ́ pé ó yẹ pé kátàjí kó nínú oorun, nítorí pé anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ti pè mí àti sákìyèsí. Ẹ̀rí anabi Muhammad sallallahu alayhi wa sallam ó kọ̀ fún wa níbi pé ká máa lọlé àwọn babaláwo, níbi ká máa lọlé Yẹ̀mí wò, níbi pé ká máa lọlé àwọn ẹni tí wọ́n jẹ́ oníṣègùn. Anabi kọ̀ fún wa. Kí ló anabi wí? Anabi ni man ata arrafa, anabi ni ẹni tó bá lọ́dọ̀ babaláwo, fasa'alahu an shay'in, tó wá bí ní nǹkan kan, kò bá jẹ́ nǹkan kékeré kan ló bí. Ẹ̀rí ó fẹ́ rìnrìn àjò wa ní bàbá ẹ bá ń yẹ̀ wò, ṣé Amẹ́ríkà tí mo fẹ́ lọ yìí ṣe ìṣoríire lọ́hùn-ún? Bàbá gan lára òun náà sì ti ń wá ohun tí ó jẹ tẹ́lẹ̀, ọmọ Amẹ́ríkà ló mọ̀ wá fa wọ́n kó sínú àwọn nìní. Kí wá ní ìdájọ́ ẹni tó ṣe bẹ́ẹ̀? Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó ní bí béèrè tó béèrè ní lásán Lam tuqbal lahu salatun arba'ina layla. Ànábì ní gbogbo òrun tó bá kí fógójì ọjọ́, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ rẹ̀. Níkẹyìn náà ńkọ́, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam níbomi ó ní man ata arrafa aw kahinan fasaddaqahu fima yaqul faqad kafara bima unzila ala Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ní tọ́, ẹnikẹ́ni tó bá lọlé babaláwo, tó lọlé Yẹ̀mí wò, tó lọlé alágbègbà, omi ní ń wò, yẹ̀pẹ̀ ní ń wò, tẹ̀sùbá ní ń fà, kùránì ní máa ń wé, ní fi ń sọ fún yín, yẹ̀pẹ̀ lòun náà gbé kalẹ̀ ní fi ń ṣe kíni o, ní ń tẹ kíní kan ló pe ní hisabi. Ànábì ní ẹnikẹ́ni tó bá débẹ̀, fasaddaqahu fima yaqul, tó wá sọ fún yín pé a ìyáálé yín ní í ṣe yín, ẹ̀ríkìnì ti ba àwùjọ jẹ́ pípọ̀ jàmá. Ẹlòmíì ìyá rẹ̀ náà sọ fún yín pé ń ṣe, ó wá délé, subhanallah, ó wá yọ bílánlá, ó ní màmá ẹ̀yin lẹ jẹ́ ń gbádùn àbí wáyì, irú ọmọ yìí ó ti ṣorí ibú, ó ti ṣe rí ibú. Ẹni pé nínú bá ṣe wà yí báyìí, àwọn ní àwọn kan pásítọ̀ ni wọ́n, àwọn kan wòlíì ni wọ́n, wọ́n wọ́ bàtà. Mùsùlùmí wọ́n máa rọ́ lọ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn mùsùlùmí máa rọ́ lọ bẹ́ẹ̀. Ẹ bá gbọ́ ẹni alájà alájà ẹ máa wọlé, alájà ti bo, alájà ti bo ń bẹ́ẹ̀. Kọ́lọ́mọba bá lè kí ọlá kó ṣàánú wa o. Jẹ́ pé ká fura, ká mọ ohun tá à ń ṣe. Ẹ̀rí anabiya Muhammad sallallahu alayhi wa sallam ó ní tó bá délé babaláwo, ó kàn débẹ̀ lásán, ó wá bí ní nǹkan, ó tí ì gbà á gbọ́, ó kàn bí pé ẹ kí lẹ rí sí nǹkan báyìí, ẹ dákun ẹ bá mi wo nǹkan báyìí. Gbà tó wá wo bùṣe wá ní ń tẹ́ sọ yẹn mi gbà gbọ́, ó gbà gbọ́, ó sì wà lọ́kàn yẹn pé ó gbà gbọ́. Àkọ́kọ́ ní pé Ọlọ́run ò ní gbàrún ẹ fógójì ọjọ́. Ó bá padà gbà á gbọ́, faqad kafara bima unzila ala Muhammad, irú ẹni bẹ́ẹ̀ ó ti di kèfèrí. Jẹ́ pé kó tó di pé ó padà di mùsùlùmí, kó tó padà lọ́wọ́ ẹ̀ òǹkà ẹ̀ yóò padà lọ́wọ́ ẹ̀, yóò padà pé yóò padà pé kalimatu shahada, yóò padà sọ ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah, kó tó tó padà di mùsùlùmí jama, yóò sì túbà. Ẹ̀rí jama, ẹ̀rí eléyìí ló fà á tó jẹ́ pé a gbọ́dọ̀ gbìyànjú. Ẹ̀rí gbogbo àwọn ẹni tó jẹ́ pé ilé oníṣègùn náà máa ń lọ, ilé babaláwo náà máa ń lọ, àwọn bàbá olómi náà máa ń lọ ọ̀dọ̀ wọn, àwọn bàbá oníkòkò kòkò òfò náà máa ń lọ ọ̀dọ̀ wọn. Ẹ̀rí irú àwọn ẹni báyìí kí wọ́n gbìyànjú, nítorí gbogbo kínní àwọn tó ṣe pé ẹ máa ń yọ ìyàkó ní Ìsìlámù ní jàmá. Ọlọ́run ọba àlekí ọlá sọ fún wa ní Al-Qur'an ìwé kul la ya'lamu al-ghayba kul la ya'lamu man fi samawati wal ardi al-ghayba illa Allah. Ọlọ́run ní gbogbo àwọn ẹni tí wọ́n ń bẹ ń sánmà, ẹnìkan nù wọn kò mọ ohun tó pamọ́. Àwọn ẹni tá ń bẹ lérí ilẹ̀ gan lára kò sẹ́ni tó mọ ohun tó pamọ́ nínú wọn. Ẹ̀rí Ọlọ́run bá sọ bẹ́ẹ̀ nínú súratu Sábà. Ọlọ́run ròyìn ànábì wa Suleiman fún wa. Ọlọ́run ní Suleiman bó ṣe lágbára tó, ń pàṣẹ fáwọn àlìjànú, ń pàṣẹ fáwọn èèyàn, ń pàṣẹ fẹ́yẹ, ń pàṣẹ fáwọn ẹranko. Àwọn àlìjànú wọ́n ń ṣiṣẹ́ tipátipá, wọ́n ń ṣiṣẹ́ kárakára. Suleiman sì dúró lára igi ẹ̀ báyìí, Ọlọ́run sì gbẹ̀mí Suleiman. Ó dúró lára ọ̀pá ẹ̀ báyìí, Ọlọ́run sì gbẹ̀mí ẹ̀. Ṣáwa náà ti mọ̀ pé àwọn ànábì Ọlọ́run ilẹ̀ kì í jẹ ara wọn. Suleiman wà lára igi yìí fún àìmọye ọjọ́, àìmọye oṣù, títí di pé ikán jẹ kíni o, ikán jẹ ọ̀pá Suleiman. Gbà tí ikán jẹ ọ̀pá ló sì mú Suleiman dúró. Kíni Suleiman kan wó lulẹ̀ ni. Àwọn àlìjẹ̀nu wá wò pé ẹ ọ̀gá wa táwa ń ṣiṣẹ́ fún láti àìmọye oṣù, aṣọ ti kú títí ikán jẹ kíni o, ikán jẹ ọ̀pá. Ha, tó bá jẹ́ pé a bá mọ ohun tó pamọ́ tẹ́lẹ̀ ni, àní máa jẹ ìyà látijọ́ ìjàmá. Àlìjànú tẹ́ ń pè nìyẹn o. Àlìjànú tẹ́ ń pè, òun ló ṣe kíni o, òun ló ti ṣe kíni o, lòun náà ti rí pé a òun ò nímọ̀ nípa nǹkan kan. Ẹ̀rí tó bá jẹ́ pé wọ́n nímọ̀ nípa rẹ̀ ni, wọn ò ní fìyà, wọn ò ní ṣe kíni o, ma labithu fil adhabil muhin, wọn ò ní fìyà jẹra wọn tó bá wọn o. Jàmá, ó yẹ pé ká fura, ká gbìyànjú, ká bẹ̀rù Ọlọ́run ọba. Á pè wọ́ ìyá tó jẹ́ pé tó bá yí kọ́rọ́ ilé babaláwo ló máa ń lọ, ó fẹ́ lọ wọ àkọsẹ̀jáyé ọmọ rẹ tó bí. Àwa tá a máa ń bí ìbejì, tó yẹ pé wọ́n ní àwọn ìbejì yìí ta rí, a fẹ́ lọ pe àwọn ìbejì. Ẹ̀rí ń gbé a fẹ́ lọ pe wọ́n, a fẹ́ lọ wo Kí ná bá wálé ayé? Ṣé dáadáa náà bá wá? Kí lè tutù tá a ṣe fún wọn? Ẹ bẹ̀rù Ọlọ́run. Alájà, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀rí a rí pé àbí ẹlòmíì tó jẹ́ pé bọ́yá oníranú ni, yóò ní lágbájá àti lágbájá, àwọn ìyàwó ọkọ kan náà méjì. Eléyìí ó ní mo ní bàbá kan ń gbẹ́jọ́, bẹ̀rù Ọlọ́run. Ẹ̀rí eléyìí ó ní mo fẹ́ lọlé babaláwo nítorí pé mo fẹ́ ìfọ̀kànbalẹ̀ nínú ilé mi. Jama, kí la fi ń wá ìfọ̀kànbalẹ̀ jama? Wallah, mo fi Ọlọ́run ọba búra fún wa, tó bá jẹ́ pé àwọn ilé wa tá a bá ń ṣe adhkar nínú rẹ̀, tá à ń kírun nínú rẹ̀, tá à ń kí alukur'an nínú rẹ̀, gbogbo ohun tí ń jẹ́ ìnira táwa ń sáré tá a fẹ́ lọ yanjú lé babaláwo ni, gbogbo ẹ̀ ní yóò yanjú. Ọkàn ò ní yọjú mbẹ̀ jama, yóò yanjú tẹ́gbẹ́ àní rí dààmú, àní rí fìtínà, àní rí ohun tó jù wá lọ nínú àwọn ilé wa. Ṣùgbọ́n àkírun nínú àwọn ilé wa, kí là ń rí? Àwọn fíìmù, wọ́n ní fíìmù kan, fíìmù àwọn Indian ni. Báwo kí ni fíìmù Indian wá títí ó wá sáwọ, ó sá títí ó wá sáwọlé mùsùlùmí? Kí ni wá ń ṣe lé mùsùlùmí jàmá tá a yọ jáde? Fíìmù Indian tó jẹ́ pé àwọn oníṣègùn ni wọ́n, ìyàwó wa sùn, yóò wá ní pé òun jábọ́ láti sánmà. Ẹ̀rí, ó jábọ́ láti sánmà, ṣé bí ohun tí òun wò òun náà ní ńlá palérí rẹ̀. Ẹ̀rí, àwọn nǹkan burúkú, àwọn ọmọ gan lára àwa kọ́ wọn sérí bẹ́ẹ̀. Kọ́lọ́wọ́n bá àlekè ọlákùnmọ́ṣà ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. Jẹ́ pé ẹ̀jẹ̀ á gbìyànjú ká fọ́lé wa mọ́. Ẹ̀rí, nínú àdánwò tó jẹ́ pé wà nínú ilé wa, tó jẹ́ pé tó bá ti wà nínú ilé wa, ilé wa ò ní nífọ̀kànbalẹ̀. Tá kò bá sì ti nífọ̀kànbalẹ̀, tá à ní tí ohun tó yẹ pé Ọlọ́run ọba àlekè ọlá tó yọ àdá fún wa tá a fi yanjú àwọn ohun tí ń jẹ́ wàhálà wa, tá a bá ti yanjú ẹ̀ pẹ̀lú a bá ti gbé àwọn kinní yẹn ká lò ó, ohun tọ́lọ́run ọba àlekè ọlá ò fẹ́ náà lápadà máa lò. Music, ká gbìyànjú ká jìnnà sí. Ẹ̀rí jama, nígbà tá a ti mà wípé aburú ni oògùn, aburú ni ká lọ yẹ nǹkan wò, kí láà fi rọ́pò ẹ̀ jama? Kí ni Islam fi rọ́pò ẹ̀ fún wa láàrin ìṣẹ́jú mélòó kan? Àkọ́kọ́ òun náà ni pé Yẹ̀mí wò, ọlọ́ọ̀bá àlekè ọlá ó padà fún wa ní ohun tó jẹ́ pé a máa lò, òun náà ní kí ni o? Salatul istikhara, àdúà tá a fi ń bẹ ọlọ́ọ̀bá pé bá mi ṣẹ̀ṣà ohun tó dáa nínú ọ̀rọ̀ gbèsè ayé mi. Mùsùlùmí, ẹ jẹ́ á gbìyànjú ká lọ mọ̀ ọ́n. Mo fẹ́ rìnrìn àjò, kì í ṣe istikhara. Ọmọ mi, mo fẹ́ ìmọ̀léwe tí ń gbé sí, èwo ní ń gbé sí, àbí ìmọ̀ fìlí ẹ̀ tí ó mú, kì í ṣe istikhara. Ọlọ́run bá mi ṣe ẹ̀ṣà tó da jàmá. Ẹ̀rí, mo fẹ́ fẹ́ ìyàwó, gbogbo ohun tí mo bá fẹ́ ṣe ń gbèsè ayé mi. Ẹ̀rí, Jabir radiyallahu anhu ó ní ànábì máa ń kọ́ wa ní istikhara gẹ́gẹ́ bí ṣe máa ń kọ́ wa ní alukur'an. Ẹ jẹ́ á gbìyànjú ká lọ mọ̀ ọ́n. Àwa bàbá oníṣègùn, àwọn tó yẹ pé àwa ọ̀rẹ́ oníṣègùn, ká gbìyànjú ká jáwọ́, ká jìnnà sọ́dọ̀ gbogbo àwọn oníṣègùn, nítorí pé Ọlọ́run ọba sọ fún wa pé innama sana'u kaidu sahirin wala yuflihu sahiru haythu ata. Ọlọ́run ní ète lásán ní bẹ lọ́dọ̀ àwọn tani o, ọ̀dọ̀ àwọn oníṣègùn o, ète lásán. Àmọ́ ẹni tí ń jẹ́ oníṣègùn ni ẹ máa gbọ́ o, wala yuflihu sahiru haythu ata. Ọlọ́run ní dájúdájú àwọn ẹni tó jẹ́ àwọn oníṣègùn wọn ò ní ṣoríire, wọn ò ní ṣoríire tẹbítẹbí, wọn ò ní ṣoríire tọ̀rẹ́tọ̀rẹ́, wọn ò ní ṣoríire talábàṣe talábàṣe. Jàmáà, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ta ló sọ bẹ́ẹ̀? Anabiya Muhammad sallallahu alayhi wa sallam. Ìwọ mùsùlùmí tó wá tún kù nídìí oògùn òfò, oògùn àdánù, wọ́n ní kinní kan àṣejẹni, wọ́n ní kinní kan a máa ń gbé kọ́ ni, tá bá ti gbé kọ́ tí bá ti ń kan tóm tóm, kò sí nǹkan kan mọ́. Wọ́n ní kinní kan á rí sí ṣọ́ọ̀bù ni, tẹ́ bá ti rí sí ṣọ́ọ̀bù, wọ́n máa ṣàn wá ni, wọ́n máa pọ̀ wá ni, wọ́n máa tò wá ni. Ìjọ wo náà ni, ìjọ wo náà ni, ìjọ wo náà ni kò ní padà bàjẹ́. Jàmá, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run. Ohun tí Ọlọ́run bá àlekè ọlá tó ní ká ṣe, òun náà ní ká gbìyànjú ká máa ṣe. Ohun tí Ọlọ́run bá àlekè ọlá tó ní ká jìnnà sí, ẹ jẹ́ á jìnnà sí. Jàmá, ẹ̀rí jàmá, gbogbo àwọn oògùn òfò yìí táwọn èèyàn ń ṣe, èmi àti yín ká gbìyànjú ká ṣọ́ra wa, nítorí pé pẹ̀lú gbogbo ohun tá a sọ lẹ́ẹ̀kan yìí, a ti rí pé oògùn ni máa ń ní ipa tí máa ń kó ní gbèsè ayé èèyàn. Jẹ́ pé tí wọ́n bá ṣe bọ́n ṣe ṣe, Tó bá wu Ọlọ́run ọba, Ọlọ́run ọba àlekè ọlá lè fàṣẹ sí i tí èèyàn tara rẹ̀ fi ṣàárẹ̀ jàmá. Bẹ́ẹ̀ náà ni èèyàn lè tara rẹ̀ kú, èèyàn lè tara rẹ̀ yáyà wèrè, èèyàn lè tara rẹ̀ fìdẹ́ tó ṣe pé làákàyè ò ṣiṣẹ́ dáadáa mọ́, èèyàn lè tara rẹ̀ fìdẹ́ tó ṣe pé kò ní lè gbádùn ìyàwó rẹ̀ mọ́, ìyàwó dẹni tó ṣe pé kò ní lè bímọ mọ́. Kí wá lọ́nà àbáyọ jàmá? Ọ̀nà àbáyọ wa náà ni pé ká gbéra wa sábẹ́ ẹ̀ṣọ́ Ọlọ́run ọba. Ẹ̀rí àkọ́kọ́ nǹkan òun náà ni pé gbogbo wa ká padà ká mọ̀ pé gbogbo agbára, gbogbo ohun tá à ń wá ń bẹ lọ́wọ́ ta ni? Ń bẹ lọ́wọ́ Allah. Ṣówó ló ń wá, ta ló lówó? Ọlọ́run ọba ni, òun ló ní. Iṣẹ́ ló ń wá, ọwọ́ ta ní ń bẹ? Ọwọ́ Ọlọ́run ọba ní ń bẹ. Ọmọ ló fẹ́, ọwọ́ ta ní ń bẹ? Ọwọ́ Ọlọ́run ọba ni. Ìlọsíwájú àgbéga lẹ́nu iṣẹ́, ọwọ́ ta ní ń bẹ? Ọwọ́ Allah. Ìṣọ́ ló ń wá, ìwọ tó jẹ́ ọlọ́pàá, ọ̀dọ̀ ta ní ń bẹ? Ọ̀dọ̀ Allahu ní ń bẹ. Gbogbo ohun tá à ń fẹ́ yányá ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba. Lillahi al-izzatu jami'a. Gbogbo agbára, gbogbo ipò, gbogbo mo fẹ́ ga, mo fẹ́ ga, ń bẹ lọ́wọ́ Ọlọ́run ọba wa. Kọ́lọ́run ọba wa lékè ọlá kó má ṣe gbé ẹnì kọ̀ọ̀kan wa ga. Òun la ti gbọ́ yìí o. Ká mọ̀ kí gbogbo agbára ọ̀dọ̀ ta ní ń bẹ. Tábà tí mọ̀ kí gbogbo agbára ọ̀dọ̀ Ọlọ́run ọba ní ń bẹ, èèyàn kan ò ní délé oníṣògùn nínú wa mọ́. Tí wọ́n ọba sì ti délé oníṣògùn, tẹ́mi ń délé oníṣògùn, tẹ́bí mi ò délé oníṣògùn, tẹ́bí tiẹ̀ náà ò délé oníṣògùn, ọba tí oníṣògùn ó bá kágbá bí ò bá ní kágbá, àmọ̀ wò jàmá. Nínú tó yẹ pé kí a máa ṣe tá a fi máa ṣọ́ra wa kó níbi kíni o, kó níbi ogun òfò, ogun àdánù tí òfin ní lápá lára ẹnì kọ̀ọ̀kan wa, òun náà ni al-isti'adhatu billahi minash shaitani rajim. Òun náà ni bí ká gbìyànjú ká máa wá ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ká máa tọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba kó máa ṣọ́ wa. Ẹ̀rí ìmáàmù wa Ibn al-Jawzi rahimahullah, ẹ̀rí ó ní ọ̀kan nínú àwọn àfáà, ẹ̀rí anna shaykhan mina shuyukh qala li talibi ilmin indah. Ó sọ fún ọ̀kan nínú àwọn ọmọlé ẹ̀kọ́ lọ́dọ̀ rẹ̀ wípé bó ṣe wà yìí, tí ó bá ń lọ lójú ọ̀nà, ó wá rí ajá kan tó jẹ́ ti bàbá kan, àwọn ajá kan tó jẹ́ ti bàbá kan. Àkọ́kọ́ ó jáde ló gbó, kí ló ṣe? Ó ní tó bá gbó sí mi lérí, ohun tó ti ń ṣe náà ni pé ń bu yẹ̀pẹ̀ yín dà sí lára, àbí ń mu igi fi lé. Àfáà ní tó bá di pé ajá kejì bá jáde tóun náà bá tún gbó ńkọ́, ó ní mí tún mú igi tún fi lé. Ó ní ajá kẹta bá gbó ńkọ́, ń tún mú igi fi lé. Àfáà wa ń sọ fún yín pé gbogbo igi tó fẹ́ fi lé nì, eléyẹn ti pẹ́ jù. Nǹkan Ọyọ̀ kan tó lè ṣe òun náà ní pé kó ṣe kí ni o, kó lọ bá ẹni tó ní ajá, kó sọ fún yín pé ajá rẹ o, gbogbo wọn wọ́n ṣe kí ni o, wọ́n pé bòmí, wọ́n sì ń gbó sí mi lérí, kó wọn wọlé kí kọjá lẹ́nu kan, gbogbo wọn sì kó lójú ọ̀nà, nítorí pé ẹni tó ní wọn bá sọ fún wọn pé kó lójú ọ̀nà, wọn kó lójú ọ̀nà jàmá. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ológun òfò, àwọn ológun àdánù tí ó jẹ́ pé wọ́n fẹ́ ń pé kí wọ́n ṣe orí ibú, tí wọ́n bá wọ ọba ti ṣe kí ni, ọba ti wá ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní gbogbo wọn, gbogbo wọn kó lójú ọ̀nà fún ẹ̀ jàmá. Òun náà láti gbọ́ yìí o. Ààyè fi oògùn fi ṣe kí ni o, ààyè fi oògùn fi jagun oògùn. Kí la fi ń jagun oògùn? À ń jagun oògùn pẹ̀lú kí ni o, ká máa wá ìṣọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. A'udhu billahi minash shaitanir rajim. Nínú tá a máa ṣe tọ́lá ọbọ̀ fi ṣọ́ wa, òun náà ní ká gbìyànjú adhkaru sabah wal masa, adhkaru sabah wal masa, ká máa ṣe àwọn orí, ká máa yin Ọlọ́run ọba, ká máa dárúkọ Ọlọ́run ọba, ká máa ṣe àwọn adhkar tàárọ̀ àti tàṣálẹ̀, gẹ́gẹ́ bá Nabi Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe kọ́ wa. Ẹ̀rí nítorí pé yóò ṣọ́ wa níbi aburú èèyàn, yóò ṣọ́ wa nínú aburú àlìjánu, yóò ṣọ́ wa kó nu aburú gbogbo ohun tí Ọlọ́run ọba àlekè ọlá tó ṣe kí ni o tó dá, yóò ṣọ́ wa kó nu ojú olójú burúkú, yóò ṣọ́ wa kó nu ẹ̀gàn tí ẹlẹ́gàn, yóò ṣọ́ wa kó nu gbogbo ohun tí ń jẹ́ ète àti ọgbọ́n tí ṣètọ́n àti gbogbo àwọn ọ̀nà tí ṣètọ́n ó máa gbà tí ó máa fi máa ṣe kí ni o, tí ó fẹ́ fi máa ní wá lára. Ọlọ́run ọba àlekè ọlá yóò máa tara bẹ̀ fi máa ṣe kí ni o, yóò máa lè jìnnà sí wa. Ibn Qayyim rahimahullah ó sọ fún agbẹ́ ohun tí ń jẹ́ àdìkára àárọ̀ àti àṣálẹ́ ni bí mathabati dir'i kullama zada kullama zada dhalika dir'i samakatan lam yata'athar sahibu. Ẹ̀rí wípé ohun tí ń jẹ́ àdìkára àárọ̀ àtàṣálẹ́ ni ó dà gẹ́gẹ́ bí aṣọ ogun ni tẹ̀yàn máa ń wọ̀.
Aṣọ tó yẹ ń pé tán bá yìnbọn lùyàn báyìí kò ní wọlé. Tí wọ́n kan bá ti wá wọ aṣọ ní àkọ́kọ́, ó wọ aṣọ ní èkejì, ó wọ aṣọ ní ẹ̀kẹta, báwo ni àwọn ọ̀tá ṣe fẹ́ lágbára rẹ̀ jàmáà? Jẹ́ pé wọ́n ní lágbára lérí rẹ̀ o. Nínú tá lè máa ṣe, òun náà ni ká máa ka Ayatul Kursi, bẹ́ẹ̀ náà ni ká máa ka àwọn ma'udhatan, ká máa ka al-mu'awwidhatan, àwọn súra tó jẹ́ pé a máa ń kà fi wá ìṣọ́ méjèèjì, kul a'udhu bi rabbil falak, kul a'udhu bi rabbin nas. Ẹ̀rí inú ẹ̀ náà ni àyà tí Ọlọ́run ọba àlekè ọlá tó ní kó kẹ́yìn, àwọn àyà tó kẹ́yìn nínú Suratul Baqara, àwọn àyà méjèèjì tó kẹ́yìn nínú Suratul Baqara, ká gbìyànjú ká mójútó, kọ́lọ́run ọba àlekè ọlá kó má ṣe ní ìrọ̀rùn fún wa. Àwọn nǹkan pọ̀ tá lè máa ṣe tí ó jẹ́ pé a fi ṣe kíni o, a fi wá ìṣọ́ lọ́wọ́ kíni o, lọ́wọ́ ṣètọ́n, lọ́wọ́ lára àwọn ẹni tó jẹ́ àwọn ẹni ibi, àwọn ẹni aburú. Ìkọ́lọ́ ọba àlekè ọlá kó má ṣàṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kó ṣe dáadáa fún wa nílé ayé, kó kẹ́ wa ní kíkẹ́ ti ilé ayé, kó má dà wá láàmú, kó má fìtínà wa. Lẹ́ẹ̀kan sí, aṣàdúrà fún gbogbo àwọn ẹni tá a máa ń ṣàdúrà fún, kọ́lọ́ ọba àlekè ọlá kó má ṣàdúró ti ẹnì kọ̀ọ̀kan wa, akí ẹnì kọ̀ọ̀kan wa nílé o, kọ́lọ́ ọba àlekè ọlá kó má ṣàdúró ti ẹnì kọ̀ọ̀kan wa, kó má fi wálẹ̀. Subhanallah, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
الله.